Adégbóyèga o, Wálé ilé làwa o. Wálé ilé làwa o.
Ẹ jẹ́ sáré dágbére tó mọ́ lọ. Ńṣe ni wọ́n sáré pè mí lé, wọ́n ní wọ́n á káwá láwà kan aláṣẹ mọ́yà àṣà fashion and decor Àmínà tètè mí tọ́pẹ́ ọmọ Bákàrè kú oríire ìfẹ̀wàrà lèmi ń bọ̀. Lẹ́gẹ́lẹ́gẹ́ bíi pàṣẹ ẹlẹ́yinjú ẹgẹ́ yìí ń bẹ́ lé ní àbúròde. Àmínà tí gbójú yé ń wò mí bá òun bó ti ń wò mí lórí mi ń wú lára mi ń balẹ̀ tuntun ṣe pọ̀pọ̀ ṣìnṣìn. Ẹ̀rín gbé mi níyì tẹ́rẹ́ yẹmí amọ́lára bí òló abitan bí afárá oyin kú kalẹ̀. Sakọ́tọ̀ oníṣe òní ní sọjọ́ ìbíire Àmínà àìlówó lọ́wọ́ òkúkú bá wọn rówó raṣọ yìí ní tirẹ̀ o ti fọmọdé ṣolówó ò ní dàgbà tọrọ jẹ rọra mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ ayé àbíbù. Tèmi tọ́pẹ́ sí wọn lóbìnrin ẹ̀gẹ́ ní è amọ́láwọ̀ bí ọjọ́ adé alẹ́wà bí ọ̀sùn ẹwà àràmàdà yìí ló múlẹ̀ rẹ̀ wù mí inú rẹ̀ tó ní ló múlẹ̀ yín yá mi lára lọ. Àmínà pọ̀ síwájú ó kù sẹ́yìn ó wá fi gbogbo ara dára bí egbin ilé amọ́láwọ̀ bí òló abọ́nù wíwé bí ẹ̀là ìlẹ̀kẹ̀. Èmi tọ́pẹ́ sọ rántí ọjọ́ òun àná o lè rántí jẹ́ mú ọ rìnrìn àjò díẹ̀ ọmọ rẹ ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá ń sáré kíjokíjo ọjọ́ ẹbí ò rí mú mi mo gbọ́gbẹ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura ènìyàn tó láròjinlẹ̀ ní dúpẹ́ ọjọ́ ìbí ṣe alihamdulilayi ọba rẹ tó mú ọkọ tó pọ́jọ́ ní láyọ̀ àtàlàáfíà gangan ni. Àmínà sọ ti sàlìhamdulilayi sọba tó mú kó o pẹ́ láyé ọjọ́ káfọmọdé relé ọ̀tá ọjọ́ kádàgbà káwú kọ́kàtà pani lórí ọbalú ayé ló dání sí o kì í ṣènìyàn. Ó wáyé bọ́ délé bàbá rẹ̀ òtèmi tọ́pẹ́ mo mọ lé bàbá àwọn bàbá ń lọ lé bàbá tó bí mi lọ́mọ ìṣe bí wọ́n lọ́mọ èwì ọmọ adó ọmọ ẹlẹ́bẹ̀ ọmọ arọ́bẹ̀yùn kàrà lọ́rùn ọmọ àkàrà kú méjì sínú agbágbá tiẹ̀ ní kókó nílé èwì ìfẹ̀wàrà gangan ní ìṣe lé bàbá àwọn ọmọ mọ̀ náà bẹ̀ ìwọ lọmọ fẹ̀wàrà mọ̀gùn ọmọ ànárà ọmọ àbàkàràkà jẹ́gbẹ̀rí ẹ̀kọ́ yí ẹ̀kọ́ tán àkàrà kù sílẹ̀ ọmọ oníyàn orí igi ọbalẹ̀ rọ́ṣù àṣùà àjẹbọ́kọlẹ́rì òfófó àjẹdùgbòdùkọ gbì jẹ́ sẹ́nukù díẹ̀ lọ́lọ́ Olódùmarè kó o pẹ́ láyé lágbá Olúwa ò ní lùgbàdì àìsàn. Bó bá ń pẹ́ láyé ìwọ mọ̀mọ́ bá wọn pẹ́ láyé ewé apẹ́ ló ní o pẹ́ ewé yẹyẹ ló ní oyè ní tiẹ̀ mọ́yà àṣà business venture ò ní bàjẹ́ lọ́la ànábì yìí sálọ́lá Jésù Olùgbàlà. Bó o bá wá ń gbọ́ mi ní tantan ní tantan tó bá bẹ̀rẹ̀ pé talent tó sanwó ewì tó ní kí n kí ọ Àbíbù Afọlábí olólùfẹ́ rẹ̀ àtàtà gangan ló ní kí n kí ọ ó ní kó o gbó bí olúgbógbó ti gbó kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ kó o dàgbà bí ara òwúrọ̀. Jẹ́ ń fèbó tèmi tó mọ̀ lọ jàre mọ́mọ́ ní ìyọ àkáǹtì mọ́ká ìyọ̀ gáràjì ó jàre ọ̀lọ́jọ́ ibi o wájú o mọ́ yá ṣá o Àmínà wájú o.